Ẹ má jẹ́ ń ṣẹ̀wọ̀n, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá ń bà àti Fúnkẹ́, àti Fúnkẹ́ ọ̀tọ̀ ní bí mo.
Fídíò kan jáde nípa ìjọba Làǹdẹ̀ lénìí tí ó ń accuse àbó ń allege Fúnkẹ́ Akíndélé wípé ní 2022 tó pe òun láti bá a ṣiṣẹ́ kan, ó ní odindi oṣù kan lòun fi wà ní location, ṣùgbọ́n 90,000 ní Fúnkẹ́ Akíndélé sọ fóun. Nǹkan tí a rí nínú fídíò àkọ́kọ́ nìyẹn. Ṣùgbọ́n nínú fídíò kejì tó tún jáde, Làǹdẹ̀ apologize, ó dẹ̀ sọ wípé 90,000 kọ́ lòun sọ. Ó ní at first òun kọ́kọ́ ṣe mistake, òun ní 90,000, òun tún ṣẹ̀ wá sọ pé 190,000. Ó ní ṣùgbọ́n àwọn tí wọ́n gbé fídíò yẹn jáde, ibi 90,000 nìkan ṣo ni wọ́n gbé síta. Ṣùgbọ́n by and large, nǹkan méjì àbí mẹ́ta kan ni mo rí wípé ìjọba Làǹdẹ̀ ó ń lack. Is a very good actor, a very good comic actor, mo like ẹ personally, but three things ni mo rò wípé ó ń lack. Kí n tó sọ nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí mo rò wípé ó ń lack, ẹ jẹ́ àkọ́kọ́ jọ wo fídíò àkọ́kọ́ tó jáde tí ó ti allege Fúnkẹ́ Akíndélé wípé 90,000 ló san fóun. Mò ń bọ̀.
Àti Fúnkẹ́ Akíndélé yẹn, àti Fúnkẹ́ Akíndélé, nígbà tí mo lọ bá a ṣiṣẹ́, mo lọ bá wọn ṣiṣẹ́ odidi oṣù kan. Oṣù kan ni mo lò ní kíní wọn, Amen Estate, a whole one month, a whole one month. Wọ́n pọ̀ o. I no just, but me, I no dey cap. Odidi oṣù kan ni mo lò ní Amen Estate. Mo ń lo Lexus 350 white gbà yẹn. Ìgbà míì mo níyàwó, èmi ń gbáyọ̀bọ̀. Mo máa bóyá láàrin ọjọ́ 3 tí n bá wò pé àní níṣẹ́ lọ́la, mo kàn lè sáré wá. Odidi oṣù kan, àti Fúnkẹ́ Akíndélé kò fún mi 150,000. Mo fọlọ́ọ̀bá búra. Ṣé industry yẹn tó? See, the reason why I'm saying this, for all you upcoming, anybody tó bá fẹ́ lòyìn, tọ́lọ́n bá ti bá yín ṣe, tẹ́ bá ti ń lórúkọ, ẹ má rí anybody bí gbà wípé Ọlọ́run sẹ́ẹ̀mọ́ tó sẹ́ẹ̀mọ́ nǹkan tó ń fi jẹ mí gbà yẹn. Bí wọ́n ṣe message mi, mo ṣe fídíò kan ní o. I do one video wey be say she come like and she message me. I no dey message anybody like this. I dey like this. She tell me say, ah, ìjọba, ah, àti Fúnkẹ́ tó bá dẹ̀ bá ń sọ̀rọ̀, voice wọn fine, wọ́n máa sọ̀rọ̀ gentle, cool. Gbogbo all the time wey I work for her, tí mo fi ṣiṣẹ́ ń bẹ̀, àjọ take picture. Kí ló dé? Kò sí àfojúlẹ̀. Mo fọ́ ọba búra, àjọ ní picture ẹyọ kan. Èmi dẹ̀ lélẹ̀, mo yẹ tí kí wọ́n máa bẹ̀bẹ̀ kí ẹ mo fẹ́ ya picture, kẹ wá máa insult mi. Kí fi Wizkid wà bí báyìí kó dé. Mo kàn máa kí Charlie àgbàwo ni kí Davido débì. Èmi ò ń ṣe, èmi ò wà photogenic. Mo rí i pé, ah, mo fẹ́ lọ bá Fúnkẹ́ Akíndélé ṣiṣẹ́. Inú mi dùn pé, ah, platform ńlá lélẹ̀. Tí n bá sọ ibi tí iṣẹ́ yẹn parí fún yín, ẹ lè believe. Ìgbà tán wá gbé, ìgbà tán gbé kí náà pé wá, tán gbé fọ́ọ̀mù yẹn wá, Wendy tó bá dàbí rọ, Wendy yẹn òun ló kàn wá bá mi. Àti Fúnkẹ́ ló message mi pé Làǹdẹ̀, mo fẹ́ wá bá wọn ṣiṣẹ́. Sáré irú àǹtí Fúnkẹ́ yẹn máa message mi, màá wá máa bill wọn pé iye báyìí ni mo fẹ́ gbà nígbà yẹn ni o. Ìsìn kódà kí Michael Jackson kó fẹ́ lò mí, màá sọ fún un pé iye báyìí mo fẹ́ gbà. Tó bá jẹ́ pé o really need me, you go pay, you go pay. And for we upcoming that coming, don't see anybody pé wọ́n fẹ́ help ẹ, na lie o. But ah, ìní parọ́, inú mi dùn pé ah, àti Fúnkẹ́ ni mo fẹ́ lọ bá ṣiṣẹ́ yìí. Inú mi ti dùn jù. Èmi ò gan ò ní fẹ́ béèrè wípé èló náà fẹ́ fún mi, kọ́mọ́dà di pé àní bá mi ṣiṣẹ́ mọ́, pé ọmọ ilé ní ìgbéraga, ó láìkí owó. Mo lọ, ìgbà tá a débẹ̀, ẹnìkan wá, ó náà Wendy, òun ni producer. Ah, ah. Òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ.
Mo fọlọ́, mo fi títóbi ọlọ́ba búra. Ó náà producer, bó ṣe náà producer, ó kàn wá ni ó gbéwèé wá. Mo dẹ̀ ti wà bẹ́ẹ̀ already. Bó ṣe gbéwèé wá, wọ́n kàn ní kí n sign ni. Mo kàn ká báyìí, mo kàn rí i pé every month you go dey collect 90,000, 90,000. Mo dẹ̀ ti wà ń bẹ́ẹ̀ already. Èmi kàn wá wò ó, ó dà kéèyàn tún kàwé dáadáa náà. Sẹ́yìn pé tí n bá kàwé dáadáa, màá sọ fún ẹ pé à no, èmi náà ní tọwọ́ bọ̀wé. Kò dẹ̀ ṣe pé mo kàwé, I'm not illiterate, but fame, ó mọ̀ ó fẹ́ bárú wọn yẹn ṣiṣẹ́, inú ẹ̀ máa dùn náà. Èmi wá wò pé ìyẹn pé kò mí ẹni tó pé bóyá wọ́n kàn fẹ́ lo ìyẹn pé bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Àfìgbà tó sùn parí tí mo gba 90,000.
Okay, that was the first video. Bí fídíò yẹn ṣe bọ́ síta báyìí làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní share ẹ̀ náà, ti ń trend ẹ̀ káàkiri. So àwọn kan wọ́n ń bú Fúnkẹ́ Akíndélé wípé ó ti lè mọ́ lára jù kíní kan, ṣùgbọ́n àwọn kan wọ́n ń bú Ìjọba Làǹdẹ̀ wípé nígbà tí wọ́n gbé ìwé fún ẹ wípé kó o sign, ìwọ náà sign, ó kọwọ́ bọ̀wé wípé ó tẹ́ ẹ lọ́rùn, ó wá ṣe tán, ó ṣẹ̀ wá ń complain wípé owó tí wọ́n san fún ẹ ò like ẹ, láti bí how many years ago, láti 2-3 years ago. So mo rò wípé as a result of that, Ìjọba Làǹdẹ̀ jáde padà láti wá apologize. Apology video tó tiẹ̀ ṣe yẹn, ó àánú ẹ̀ ṣe mí. Ẹ jẹ́ ká jọ wò yẹn náà kí n tó wá sọ nǹkan méjì àbí mẹ́ta tí mo rò wípé Ìjọba Làǹdẹ̀ lack.
Ẹ wò, gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ n ṣẹ̀wọ̀n. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá ń bà àti Fúnkẹ́. Àti Fúnkẹ́, ọ̀tọ̀ ní bí mo ṣe ṣe fídíò yẹn, cut and join ni, kò ń ṣe bí mo ṣe ṣe fídíò yẹn nìyẹn. Ẹ jọ̀ọ́, ìní tẹ̀sánà àti ṣe láti fi borúkọ yín jẹ́. Àti Fúnkẹ́, ẹ jọ̀ọ́, ẹ ṣèkà fún mi. Sẹ́rí ah, ẹ̀yin tẹ́ mọ̀ ń kọ́ ti fídíò tẹ́ máa jọ yẹn, tẹ́ ní mú fídíò bó ṣe ṣẹlẹ̀, ìkà níyì o, ìkà níyì o, kò dé o. Wọlé tàlẹ́, kì í ṣe bí mo ṣe ṣe fídíò yẹn nìyẹn o. Nítorí tó ṣẹlẹ̀ ah, gbogbo bí tí mo ti sọ̀rọ̀ wípé 90K, ẹ wá mú ẹ cut ẹ̀ join ẹ̀ mọ́ra ẹ nígbà yẹn, kì í ṣe 90K, 190K ni wọ́n fún mi. Mo dẹ̀ sọ́nu fídíò yẹn pé à sorry, pé 190 ní jàre, pé 190 ni wọ́n fún mi gbà yẹn o. Náà nígbà yẹn mo dẹ̀ tún sọ wípé àṣé ntọ́bọ̀rọ̀ wà lélẹ̀ o. Mo ní sẹ́rí à ń sọ̀rọ̀, èmi nìkan kọ́ mo wà nínú fídíò yẹn o, àwọn èèyàn pọ̀. Kódà ìyá ọgbà gan wá sí òkè tí ìyá ọgbà sọ fún mi pé ó tó bá yẹn tá a dẹ̀ tún sọ dáadáa dáadáa tí àti Fúnkẹ́ Akíndélé tán ti ṣe ní industry. Ẹ wá mú bíi cut and join, ẹ mú fún fídíò kẹ ẹ post ẹ, ẹ wá dọ̀ra cut bí tí mo ti ṣàṣìṣe, tí mo ti ṣe mistake. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, má bàyé mi jẹ́. Ìsìn báyìí tán bá sùn mí pé ok, 190,000 kan náà sọ fún mi pé 190,000 nígbà yẹn. Ẹ jọ̀ọ́, tán bá ní san fine, ibo mo ti fẹ́ rówó san fine? Ẹ̀wọ̀n mo fi ń ṣeré. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá ń bẹ àǹtí Fúnkẹ́ mi náà bá ṣe mí nìyẹn, bá ṣe báwọn èèyàn ṣe gbé fídíò yẹn. Àyín tó dẹ̀ bọ̀rọ̀ wà nínú fídíò yẹn ni pé mo sọ wípé àwọn upcoming sìn, tá a bá fẹ́ ṣiṣẹ́, ká máa charge kí á tó ṣiṣẹ́, torí user ló pọ̀ ní inú wọn. Mo ní àǹdẹ́ ẹlòmíì tó máa ní iṣẹ́ gan kò ní wá àwí ẹ̀yẹ tí wọ́n san fún èèyàn, pé àwọn PM mi wọ́n ti yọ owó sí ẹ̀yìn. Bí mo ṣe ṣàlàyé nínú fídíò yẹn nìyẹn o. Mo wá ibẹ̀, mo wá ti fi ṣẹ̀sáfù kan pé mo rántí ìgbà tí mo lọ bá àǹtí Fúnkẹ́ Akíndélé ṣiṣẹ́ ní 2022 ni mo lọ bá wọn ṣiṣẹ́ ń gbà yẹn, pé tí pé odidi oṣù kan ni mo lò, pé 90,000 ni wọ́n san fún mi. Mo dẹ̀ wá later sọ wípé ah, 90,000 kọ́, pé 190,000 ni wọ́n san fún mi. Wọ́n dẹ̀, mo dẹ̀ tọwọ́ bọ̀wé, mo sign, ó pè mí. Kì í ṣe pé bóyá àjọ l'agreement níta, àjọ l'agreement nìyẹn. Nítorí dẹ̀ sọ mí ni wípé àǹtí Fúnkẹ́ ló pè mí síṣẹ́, ọ̀tọ̀ lẹni tí ó gbé pépà wá tí mo bá sign. Ìgbà mo dẹ̀ wá wò pé jẹ́ kí n má lè jì síṣẹ́ yẹn kóṣù yẹn fi parí. Bóṣù yẹn dẹ̀ ṣe parí, mo wá stop iṣẹ́ yẹn, mi lọ mọ́. My citizen eye ní title iṣẹ́ yẹn, gate man mo ṣe ń bẹ̀. So àǹtí Fúnkẹ́ dẹ̀ wá pè mí fúnra wọn pé à ìjọba. Mo tún sọnù fídíò yẹn pé kẹ́ ẹ lè mọ̀ wípé àǹtí Fúnkẹ́ tẹ̀ ń wò yẹn, wọ́n ní respect débi pé bí mo ṣe kéré tó, ìbọ̀dọ̀ aná máa ń pè mí, "Ìjọba, kí ló dé ẹ̀ wá sí ibi iṣẹ́ ni?" Wọ́n á sọ fún wípé à mi ìwà o, kí ló ṣẹlẹ̀? Mo ní wípé owó tí wọ́n fún mi Pé kò pé, ah, èlò náà fún yín. Mo dẹ̀ sọ fún un pé àwọn 90. Wọ́n ní ẹ wá lè sọ fún mi bí mo ṣe ní èmi rò pé ẹ wà wí ẹ nìyẹn. Ìgbà yẹn gẹ́gẹ́ mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ẹ wà wí ẹ̀. Wọ́n dẹ̀ ní pé kí n má worry, pé wọ́n máa pè mí. Wọ́n dẹ̀ pè mí padà. Mo dẹ̀ lọ bá wọn ṣe iṣẹ́ yẹn. Ìgbà tí mo dẹ̀ lọ bá wọn ṣiṣẹ́ yẹn, àti Fúnkẹ́ dẹ̀ nìkan máa sanwó fún mi per day. Wọ́n dẹ̀ san ṣé 55,000, kí n má tún ṣe mistake again, àbí sixty pé 55 or 65,000 náà dẹ̀ san fún mi èdè ìgbà yẹn títí tí mo dẹ̀ fi bá ń parí iṣẹ́ yẹn. Náà ẹ wá lọ cut ibi tí mo ti sọ wípé 90,000, tí mo dẹ̀ tún sọ nù fídíò yẹn pé mistake ni. Àyèmí nìkan kọ́ mo wà ń bẹ́ẹ̀ lórí inú fídíò yẹn. Ẹ wá cut ibi tí mo ti ṣe mistake. Ẹ jọ̀ọ́, ẹ má bàyé mi jẹ́. Àti Fúnkẹ́, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ní fojú sunkún ọmọ. Ẹ wò ẹ ní nǹkan kan tí mo lè bá yín fa, ẹ má bá mi fa anything. Ẹ wò, tẹ́ bá fi òfin gbé mi, ẹ kàn fẹ́ rán mi lẹ́wọ̀n ni. Ẹ wò, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ wò, àwọn kan wà bí kan tó fẹ́ káyọ̀ tá mi bàjẹ́. Ẹ má jẹ́ káyé mi bàjẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ má tẹ̀ mọ́ ẹ mú gbó ọ́ríjì kékeré ni mo mu níjọ́ yẹn, ọtí kékeré mo mu. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi bẹ̀ wọ́n. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ àti Fúnkẹ́, má bínú. Ẹ ní ṣubú lágbára Ọlọ́run, ẹ ní jábọ́, ẹ ní kàn dààmú. Ẹ dáríjì mí. Ìmí nẹ̀ báwọn èèyàn ṣe gbé yẹn. Ẹni bá ní fídíò fún fídíò yẹn, kó jọ kó bá mi post ẹ̀. Ìmí nẹ̀ bá ṣe gbé yẹn. Ẹ jọ̀ọ́, ẹ ní ṣubú lágbára Ọlọ́run.
Okay, you are welcome back. Having watched the two videos, àwọn nǹkan tí mo rò wípé Ìjọba Làǹdẹ̀ tó lack, the first thing is education. Òun náà sọ nínú the second video ìyẹn, that apology video tó ṣe fún Fúnkẹ́ Akíndélé tẹ́ ẹ̀ wò tán sìn, òun náà sọ ń bẹ̀ wípé education tóun ò ní, bóun ò ṣe ní formal education yẹn, ó pẹ̀lú tó ń ṣàkóbá. Kò dẹ̀ tí ì pẹ́ jù. Ọdúnládé Adékọ́lá, for example, níbi bóyá some 2-3 years ago, bóyá ó dẹ̀ ti pé 4 years, ó ti pẹ́ díẹ̀ ṣá, tó lọ ṣe course kan. Kò sí time tí èèyàn dáṣọ tí ò rí lẹ̀ fi wọ́, bí Yorùbá ṣe máa ń sọ. Ó yẹ kí Ìjọba Làǹdẹ̀ kó try as much as possible, even kó jẹ́ OND. Ṣe rí, education is a scam, education is a scam táwọn èèyàn ń sọ yẹn, education is not a scam anyways. It is not a scam, it is never a scam. Ẹni tí ó kàwé àtẹni tí ó kàwé, tó bá jọ ń ṣiṣẹ́ kan náà, ẹ rí wípé àwọn nǹkan kan máa yàtọ̀ ṣáá ni lára ẹni tó kàwé, á yàtọ̀ tó máa mú stand out yàtọ̀ sí ẹni tí ó kàwé yẹn. Even kan jọ máa ṣiṣẹ́ kan náà, kan jọ máa ṣe nǹkan kan náà, ẹni tó kàwé yẹn, àwọn nǹkan kan máa stand there out. Education is not a scam. So formal education tí Làǹdẹ̀ ò ní yẹn, ó pẹ̀lú nǹkan tó ń ṣàkóbá fún un ní gbogbo time gba issue òun àti ìyàwó ẹ̀ tó ṣẹlẹ̀ previously náà. Àwọn nǹkan kan wà tó ń sọ, tó ń ṣe tí kò yẹ kó ṣe, tí ò yẹ kó sọ, tó jẹ́ wípé ká ní ó wà learned ni, kò ní rí bẹ́ẹ̀. But it is never too late, it is never too late. At least mo mọ̀ wípé ó máa ní school cert, even bó jẹ́ OND, bó jẹ́ NCE. NCE ti ẹ̀ pẹ́, bóyá ọdún 3 àbí 4 náà fi ń ṣe yẹn, ọdún 3. OND ọdún 2. Tó bá dẹ̀ ṣe part time, á lo ọdún 3, tàbí diploma kékeré kan tó bá lè ṣe, ó máa yọ lára ẹ̀, ó máa yọ lára ẹ̀ ṣáá ni. So the first thing tí mo rò wípé Làǹdẹ̀ ó lack, òun ni education. Then the second thing, Làǹdẹ̀ need the proper management. Any artist tí ò bá ti ní management tó dáa, tóun náà ò dẹ̀ lè manage ara ẹ̀, ó máa máa ṣe àwọn mistake kọ̀ọ̀kan. Nǹkan tó ṣe yẹn, tí Fúnkẹ́ Akíndélé bá take care up, although we know Fúnkẹ́ Akíndélé, she will not do that, tí Fúnkẹ́ Akíndélé bá take care up, bóyá Làǹdẹ̀ gan ti ráwọn èèyàn sọ fún ló ṣe sáré ṣe apology video yẹn, because this is a contract. Ó dé location, wọ́n fún ẹ níwèé, wọ́n fún ẹ ní contract, ó sign ẹ̀, ó tẹ́ ẹ lọ́rùn ní signature tó fi sí yẹn. Ó ṣe wá ń sọ after like 2-3 years wípé kò rí bẹ́ẹ̀. So medicine after death òun ni apology àti excuse tó ń give yẹn, because kìíní yẹn ti jáde síta already. So ó ní the management. Àwọn tó bá ti jẹ́ public figure bẹ́ẹ̀ yẹn, tó dẹ̀ ti mọ̀ wípé àwọn lack formal training, ó yẹ kí wọ́n wá Èèyàn tó máa máa manage wọn tàbí àwọn tó máa máa manage wọn. Before you append your signature on anything, àwọn management yẹn gbọ́dọ̀ rí, wọ́n gbọ́dọ̀ wò ó, wọ́n gbọ́dọ̀ study ẹ̀, kán wò wípé is that your best interest? So bóyá ó dẹ̀ ní management, bóyá management yẹ ni wọn ò ṣe dáadáa, ìyẹn ò yé mi o, but mo mọ̀ wípé Ìjọba Lande, ó need proper management. Then the third thing ni wípé he talks too much sometimes. Téèyàn bá ti ń sọ̀rọ̀ jù, èèyàn máa máa sọ àwọn nǹkan tí ò yẹ kó sọ. So he needs to bridle his tongue, kó mọ n téèyàn ń sọ yàtọ̀ sí n téèyàn ò sọ, because èmi ò rí reason tó fi máa need láti gbé ọ̀rọ̀ 2022 wá sọ lórí TikTok live ní 2025. The way bóyá sọ gan Fúnkẹ́ Akíndélé yẹn, ó ti fi hàn wípé ó wà careless. So he needs to be careful. The first thing, he needs formal education, no matter how little, even kó jẹ́ diploma tàbí OND. Secondly, ó need the proper management tí wọ́n á máa guide ẹ̀ kó tó di wípé ó respond sí anything tàbó ṣe nǹkan kan tàbó fi signature ẹ̀ síbì kan. Then the third thing, ó need láti kó ara ẹ̀ níjàánu. Just like I said, he's a fantastic actor, he's a good comic actor, ó good. Àwọn èèyàn dẹ̀ like ẹ̀, èmi náà like ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kí ó ṣubú o. Ìjọba Lande, ẹ̀ ní ṣubú o. But take note of these three things tí mo sọ, you will see that you will become a better person. Àǹtí Fúnkẹ́ Akíndélé, on behalf of Ìjọba Lande, èmi náà ń bẹ̀ yín, àwa náà ń bẹ̀ yín, ẹ má bínú o. Bí Ìjọba Lande bó ṣe lè ṣe tiẹ̀ ló ti ṣe yẹn, but ẹ má bínú, àǹtí Fúnkẹ́ Akíndélé. Ìjọba Lande, ẹ ní wálẹ̀ o. Fúnkẹ́ Akíndélé, ẹ ní wálẹ̀. Gbogbo wa, òkè òkè la máa máa lọ. Àmín.